Kizz Daniel wan die. Kizz Daniel wan die. And not again, this one, if you are talk anything, if you like, insult me. If you like, talk anything. Kizz Daniel, that boy wey sing "Buga oh, let me buga oh, let me see you the buga, oh lo lo lo, let me see you, oh lo lo lo, buga oh," is about to go home. Is about to go home. Kizz Daniel wan die. And he go die if the family don stand up and carry that boy and hold him, eh? And you know how they can control him and they take him to many, many spiritual place or something, eh? That boy will go home because even Kizz Daniel already know that he's going home. You already know he will die. Go carry my video and share it now. Share it to Kizz Daniel. Share it. Anything I'm talking must come to pass. Share my video to Kizz Daniel. He already know say him go die because the place where him belong, the place where him dey, they have already, his own time is already getting close, and you already know that he will die. And the thing now, the thing dey sweet am, the thing dey sweet, you just see am as fun, but you no know wetin dey do. These people, what they do is when your time don dey reach for you to die, the time they give you to die, if you don dey reach, what they will do is they will manipulate, they will turn your heart. They will turn your heart. That is, it will make you, you no go dey fear death again. You no go dey fear death. You no go dey fear. You go say, "Ah, what's up? How far? You know, highest I go, I go." Death, you no go, you go even love to die. You no know wetin dey do o. You know say him go die o. The family of Kizz Daniel, the family of Kizz Daniel, hold Kizz Daniel. Kizz Daniel wan die o. He wan die. It's a prophecy. It's a prophecy. If I say anything, write it down. Kizz Daniel, that boy wey sing, "Let me see you go lo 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 buga eh. Let me buga eh. Let me see you there." He wan die. He wan die. You, the family of Kizz Daniel. Hold am tight.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Tó ẹ̀yin èèyàn mi, iná ọmọ ò mà ní jó yín, iná ọmọ ò mà ní jó mi o. Òun lẹ́yìn náà ti fetí ara yín gbọ́ ẹ̀. Wọ́n ní ìpéjọpọ̀ tá a bá péjọpọ̀ tá a fi sin òkú, ayẹyẹ òkú, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá péjọpọ̀ bẹ́ẹ̀ tá a fi rescue ẹni yẹn, ó possible kó má ṣe aláìsí. Ah, ọ̀rọ̀ yìí kà mí láyà o. Bí mo ṣe gbọ́, ara mi bù máṣọ. Ẹ́ mo ní àbí kò ń ṣe the same Kizz Daniel lára àwọn hip hop singer wa, bí ò tiẹ̀ jẹ́ hip hop gan, bí ò tiẹ̀ jẹ́ celebrity, bí ò bá gbógo ilẹ̀ Yorùbá ga, tí ò gbógo ilẹ̀ Nàìjíríà ga, tí ò ṣe kankan, ṣá máa ní kó wá kú náà ni. Àwa lè rò wípé irọ́ ni, kó fẹ́ lọ rí bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kíkan burúkú kó di òótọ́ fún wa o. Gbogbo àgbáyé, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú Kizz Daniel o. Gbogbo abiyamọ ayé, ẹ̀yin èèyàn mi, ẹ má fi ṣe ti dára o, ẹ má fọ̀tẹ̀ sí o, ẹ má fi tìlara sí o, ẹ má fi bàjẹ́ sí o. Mo fẹ́ kẹ́ bá mi, ẹ̀yin tẹ́ bá mọ family Kizz Daniel, ẹ bá mi share fídíò yìí dé ọ̀dọ̀ wọn, àgàgà àwọn parent ẹ̀, àwọn family ẹ̀, àwọn friends ẹ̀ tó súnmọ́, tó fi lè rí, tó fi lè rescue ẹ̀, because ẹni yìí sọ bẹ́ẹ̀ sí pé tí wọ́n bá yìí lọ káàkiri pé wọ́n sì lè rí rescue. Ah ah, ní kí ni ìjọ̀wọ́ sì ni ọ̀rọ̀ tí Murphy Àfọlábí ṣẹlẹ̀? Ọlọ́run ní jẹ́ ká gbọ́ láburú sí any one of us in the mighty name of Jesus. Gbogbo ikú òjijì lórí mi, lórí Kizz Daniel, lórí gbogbo wa, lórí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, lórí ẹ̀yin tẹ́ ń wò mí, àtọmọ yín, àtọkọ, àtaya, lórúkọ Jésù, ọ̀run kó gbé kúrò, ọ̀run kó gbé kúrò. A ò ní rẹrù ẹlẹ́rù, ogun ológun ò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, rògbòdìyàn tí Murphy Àfọlábí kò tí kúrò lẹ̀. Àà, lórúkọ Jésù, a ò ní gbọ́ láburú sí Kizz Daniel. Wọ́n ní ọ̀tá Kizz Daniel, torí èmi ò ní pè ní pé òun ló fẹ́ ṣẹlẹ̀ sí. Wọ́n ní ọ̀tá Kizz Daniel ipò fẹ́ ṣe aláìsí, ipe ṣùgbọ́n wọ́n yìí lè rí rescue. Ṣé ẹ rántí kí lorúkọ bọ̀bọ̀ tí ó ń kọrin tẹ́lẹ̀, tóun náà ń kọ hip hop, tó ń rap tẹ́lẹ̀ yìí? Ṣé ẹ rántí bọ̀bọ̀ tí ó ń kọrin tẹ́lẹ̀ yẹn, Da Grin?
Ká ní prophecy yẹn tètè jáde, táwọn èèyàn take it serious, bóyá ọ̀bá rí rescue àti àìmọye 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 irú wọn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé family Kizz Daniel, ẹ bá wa pa àwọn ẹbí ẹ, ẹ bá wa pa àwọn òbí ẹ, ẹ bá wa pe ìyàwó ẹ, ìyá àbèjì, ẹ bá wa pè é, ẹ bá wa pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pátápátá tí wọ́n ń bá rìn. Ẹ bá wa mú fídíò ìkẹ́, bá wa gbé dé ọ̀dọ̀ wọn wípé prophecy tán náà rí lórúkọ Jésù kò ní ṣẹ mọ́ lára o, kò ní ṣẹ mọ́ mi lára, kò ní ṣẹ mẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe náà tá ẹ̀ ń gbọ́ mi, kò ní ṣẹ mọ́ yín lára. Orí Kizz Daniel ò ní gbàbọ̀dé, orí mi ò ní gbàbọ̀dé, orí ọmọ mi ò ní gbàbọ̀dé, sí yín náà ò ní gbàbọ̀dé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rescue situation yìí, torí lórúkọ Jésù a ò tún ní ṣọ̀fọ̀ o, a tún ní ṣe ọ̀fọ̀ ẹnikẹ́ni nínú àwọn celebrity wọ̀nyí. Ọmọ kékeré ara wọn ni wọ́n. How old ṣì ni Kizz Daniel? How old ṣì ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa make sure pé ẹ bá wa contact àwọn family ẹ̀. Òun fúnra lára ẹ̀, gẹ́gẹ́ bí ẹni ṣe ṣàlàyé báyìí sìn, ó ní òun fúnra lára ẹ̀ ti wà wí ẹ̀. Ó wá lè rí bẹ́ẹ̀ o, kó má rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ó ti sọ, ẹ jẹ́ ká act fast. Ó ní òun fúnra lára ẹ̀ pé Kizz Daniel gan ti wà wí ẹ̀ ipe ìkọ̀kọ̀ fẹ́ ṣẹlẹ̀ sí òun, ṣùgbọ́n kò kí ẹ̀, kò ní kí ẹ̀ mọ́ tí kinní yẹn bá ti ń súnmọ́. Tàbá wá sọ wípé àti wá gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, tí wọ́n bá lè rí ọ̀nà tí àwọn family, friends and loved ones tó fi lè rí rescue, á better o, ju wípé ká tún dédé gbọ́ pé ẹ o, kinní kan accident ni o, ẹ kinní kan ní kinní kan o, kinní kò ṣe kinní kan o, lóníkálùkù á tún máa bu omi lójú káàkiri orí social media. Ọ̀fọ̀ ńlá lélẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rógun ọ̀fọ̀. Ẹ jẹ́ ká jọ help situation Kizz Daniel. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abiyamọ ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní, mo rawọ́ ẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pé àwọn family Kizz Daniel, ẹ bá wa pé àwọn family, àwọn ọ̀rẹ́ Kizz Daniel, àwọn àgàgà ìyá ìbejì, ìyàwó ẹ̀. Lẹ́nu ọjọ́ 3 la ṣe ń gbọ́ tí wọ́n yìí ń gbé káàkiri lórí social media wípé bódà pé òun àti ìyàwó ẹ̀, ìyá ìbejì, pé wọn ò sí mọ́. Wọ́n wà o, wọn ò sí mọ́ o. Ẹni tó bá wà láyé, òun ló ṣe pàtàkì, ló ń dá oríṣiríṣi nǹkan ṣe. Ẹ jọ̀ọ́, tí Kizz Daniel báyìí wà láyé, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú private life ẹ̀. Bó bá ṣe wù ní kó ṣe ṣe life ẹ̀, ṣùgbọ́n kó yìí wà láyé, ó wà láàyè, ó ní kókó bẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí tí Kizz Daniel tó bá jẹ́ òun nìkan ló bí lọ́mọ ńkọ́, ṣó ò ní dáàbò bò? Tó bá gbọ́ irú ọ̀rọ̀ yìí, ṣẹ́rù ò ní bá ẹ̀? Tó bá jẹ́ àbúrò ẹ̀ ńkọ́, ṣó ò ní dáàbò bò? Bó bá wá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣó ò ní dáàbò bò? Bó bá wá jẹ́ ọkọ ẹ̀ àgàgà, ṣó ò ní dáàbò bò? Àgàgà kó wá jẹ́ boyfriend ẹ̀, kó jẹ́ side chick ẹ̀, ṣó ò ní dáàbò bò? Ẹ̀yin promoter, ẹ̀yin director, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ orin kíkọ àti gbogbo everything, gbogbo wa tájọ ń gbọ́ orin Kizz Daniel, Kizz Daniel ní dàwátì láàrin wa o. Èmi náà ní dàwátì, ẹ̀yin náà ní dàwátì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe kí ni, ká rescue Kizz Daniel. Ẹ message, ẹ má jẹ́ ká kọ̀ sọ pé wọ́n kọ̀ sọ lásán. Ẹ prophecy yẹn, lórúkọ Jésù, ọ̀run ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ má kàn jẹ́ ká sọ wípé wọ́n ní kí ló ń wí, irọ́ ló pa, ó ń ṣèṣì clout ni, ó ń ṣe kinní kan. Ẹ bá wa sọ fáwọn family ẹ̀ kí wọ́n tètè bá wa rescue situation. Tó mo wí tèmi náà, ọrùn mímọ́ o. Ìwọ náà bá wa dá sí i. Àníṣe tó bá mọ ẹbí, tó máa rá, tó mọ̀ rẹ́ ẹ̀, tó bá ní àwọn tí wọ́n jọ ń kọ orin tọ́jọ́ jẹ́ celebrity kan náà tó súnmọ́ ẹ, tó dẹ̀ mọ telephone number wọn, èmi ò ní o fún mi. Jọ ọkàn bá wa share fídíò yẹn dọ́dọ̀ títí ẹ̀ kó lè gbọ́, kán bá wa share káàkiri káàkiri, kó kàn fúnra lára ẹ̀ lára. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni í ṣe sọ, ó ní ó ti mọ̀ fúnra lára ẹ̀, ó ló lè má kí ẹ̀, ó ló kò ní bìkítà. Ẹ bá wa share dọ́dọ̀ àwọn òbí ẹ̀, àgàgà ìyá àbèjì. Ẹ jẹ́ kí ìyá àbèjì yẹn, ìyàwó ẹ̀, ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó mọ̀ gbogbo tó bá máa ṣe kí wọ́n ṣe. Ǹjẹ́ o ti subscribe sábẹ́ yìí sí orí YouTube channel yìí? I need your support o. I cannot do it alone ní o. Eh? Bá mi support brand mi o. Bá mi ṣe kí ni, bá mi subscribe sórí YouTube channel. Má gbàgbé láti click on notification bell tó bá ti subscribe. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi fọwọ́ sí. Ẹ má wàá gbàgbé láti bá mi drop comment sábẹ́ show, abẹ́ fídíò yìí. Tó bá jẹ́ wípé ẹni telephone number ìyá Kizz Daniel àbí bàbá ẹ̀, bó jẹ́ ìyá àbèjì ìyàwó ẹ̀ ni, bó jẹ́ ọ̀nà tó bá dé, tí ó bá ṣe telephone number, tó bá jẹ́ ní other thing tó bá mọ̀ tí a fi lè reach family, friends and loved ones Kizz Daniel, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ náà má hesitate láti bá mi drop ẹ̀ sábẹ́ fídíò yìí. Ṣùgbọ́n tí o bá lè drop ẹ̀, tó bá ní oore ọ̀fẹ́ láti connect mọ́ wọn, please act fast.
Ẹ jọ̀ọ́, kì í ṣe nǹkan tá a máa fi falẹ̀ rárá rárá. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká rescue Kiss Daniel, torí Murphy Àfọlábí kálá gbọ́ irú ọ̀rọ̀ báyìí ni kó tó di pé tiẹ̀ ṣẹlẹ̀, bóyá àbá rí rescue. Ìyẹn ni kò má wàá fi ṣe ti bẹ́ẹ̀. Má jẹ́ kí ìkàn burúkú kó tún ṣẹlẹ̀ tí Murphy Àfọlábí. Ẹni bà ló mọ̀. Lóòótọ́, oníkálukú ti lọ sùn, oníkálukú ti jí, oníkálukú ti ń jẹun, wọ́n ti ń gbàgbé. Ṣùgbọ́n ṣé ìyàwó, àwọn ìyàwó ẹ̀ àgbàgbé? Ṣáwọn òbí àgbàgbé? Àwọn ọmọ ẹ̀ ń kọ́? Àwọn ọ̀rẹ́ ẹ̀ sì mọ́ lára, ó sì fresh. Ẹ má jẹ́ ká tó rógun àjálù ibi míì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká protect brother wa. Ẹ jẹ́ kí bùgà kó máa bùgà lọ.